Ǹjẹ́ ẹ ti gbọ́? Èyí lohun tó lórí Aláàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀ Queen Dami ṣe lẹ́yìn tó kúrò nílé Portable. Ìfà ọdún tuntun yìí ti bẹ̀rẹ̀ sí í fọrẹ́rẹ́ fọlórí Aláàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ jáde nílé ọmọkùnrin olórin tí wọ́n máa ń pè ní Sàásù Sẹ́nẹ̀ Habeeb Okikiola tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Nǹkan dáadáa lọmọbìnrin tóun àti Portable jàjà túká lọ́dún tó kọjá yìí fi bẹ̀rẹ̀ ọdún tuntun pẹ̀lú bó ṣe kọ́lé tó rẹwà tó sì dùn wò fún ìyá tó bí i nílùú Ìbàdàn. Fúnra rẹ̀ ló gbàwòrán ilé náà sórí ayélujára láti fi hàn gbogbo ayé pòun kọ́lé fún ìyá òun, láti fi ṣẹ̀bùn ọdún tuntun fún un, láti fi hàn pé kì í ṣe pó rẹ́ǹtì ilé ọ̀hún tàbó lólé onílé láti ṣakọ. Níṣẹ́ ló gbé fídíò àsìkò tí wọ́n ń ṣe ilé náà lọ́wọ́, tí wọ́n ń wọ́ gbogbo ilẹ̀ ibẹ̀ tí wọ́n sì ń rẹ́ síta. Lábẹ́ fídíò náà ló gbé jáde. Lábẹ́ fídíò tó gbé jáde náà ló kọ sí pé, ẹ kú oríire o, ìyá mi, mo kàn fẹ́ lo àsìkò yìí láti kí yín kú oríire ńlá lórí ilé yín tuntun. Ìrètí mi ni pé yóò mú ọ̀pọ̀lọpọ̀ ìdùnnú àtàwọn ìrántí tó dáa wá fún yín. Ohun tó dára jùlọ ló yẹ kó jẹ́ tiyín. Ìyá mi, mo nífẹ̀ẹ́ yín. Ìbẹ̀rẹ̀ lásán leléyìí tẹ́ ẹ rí ìjẹ́. Ìyá mi, ẹ jọ̀wọ́ ẹ bá mi gbàdúrà fún màmá mi o. Bí Queen Dami ṣe kọ sórí ìkànnì rẹ̀ rèé. Èyí tọmọbìnrin tó ti fìgbà kan jó lórí láàfin Ọ̀yọ́ yìí ṣe tó yọ̀pọ̀ èèyàn lẹ́nu nígbà tó ń ṣàfihàn ilé náà ní òkè ilé ọ̀hún tó fi hàn gbogbo èèyàn pé tìgbàlódé tí wọ́n ń pè ní POP ni wọ́n fi ṣòkè ilé náà, èyí tó sì dùn wò dáadáa. Ohun tó ṣe yìí kò lè yọ̀pọ̀ èèyàn lẹ́nu nítorí ọ̀pọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa àjà burúkú tó wáyé láàrin òun àtọkùnrin tó ń fẹ́ tẹ́lẹ̀ náà, ìyẹn Portable tí gbogbo èèyàn tún máa ń pè ní Ìkà of Africa, yóò mọ̀dí tọmọbìnrin yìí fi ṣàfihàn òkè ilé ọ̀hún. Ọ̀pọ̀ àwọn tó rí ilé náà ni wọ́n ń kí kú oríire, táwọn kan sì ń sọ pọ́lọ́run ló ní kó ti kúrò nílé Portable kó tóó parí ilé náà. Bí bẹ́ẹ̀ kọ́, níṣe lọmọkùnrin náà ìbá sọ pé òun lòún kọ́lé ọ̀hún fún ìyá Dami. Bẹ́ẹ̀ lẹ́nìkan pé Portable pé kó wáá wọlé náà. Wọ́n ní ṣé POP kọ́ ló wà níbi ilé ọ̀hún báyìí? Ó lára òkò lọmọkùnrin olórin náà. Ṣe lọ́dún tó kọjá níjà ńlá wáyé láàrin Queen Dami àti Portable. Ètò orí ayélujára kan tọmọbìnrin náà ṣe ló bí Portable nínú, tó sì bú ní gbangba pé ìyàwó ilé ni, kí ló ń ṣe lórí ayélujára? Ó lóṣó ló máa ń ṣerú ohun tó ń ṣe yìí. Kò sì sórúkọ burúkú tí ò pọ̀ ọmọbìnrin yìí, kò sì sáṣìírí tó mọ̀ nípa Queen Dami tí Portable ò tú síta. Èyí tó sọ tó báwọn aráàlú Ọ̀yọ́ nínú àwọn ọ̀rọ̀ àsọjáàmù tó sọ ló ti ní òun lòun bó lórí tẹ́lẹ̀ náà tọ́jú ọmọ tó bí fáláàfin Ọ̀yọ́ tó sì wàjà báyìí. Nígbà tọmọ Ọlálọ́mí yóò sì bọ̀rọ̀ jẹ́, ó nílé tó dára tí Queen Dami ò lè rówó gbà fúnra ẹ̀ láyé lòun gbà fún un. Ó nílé náà kì í ṣe ilé lásán, ó nílé tí POP wà lókè rẹ̀ ni, àti pé ìlú Ìbàdàn tó ti wá kò sílé kankan tó ní POP nínú. Ilé alámọ̀, ilé tí ò lajú ni wọ́n ń gbé ń bẹ̀. Nígbàrà tí Dami kúrò nílé Portable ló ti gbàgbé ohun tó ṣẹlẹ̀ láàrin wọn. Orí ayélujára ló sì lọ tó ti kéde pé òun ti ń tàpárá tó lè máwọn tó pupa kí wọ́n pupa sí i, tẹni tó bá sì fẹ́ funfun náà wà. Bẹ́ẹ̀ ló ń gbé fọ́tò oríṣiríṣi ibi tó ti ń lọ sí patí, ibi tó ti wà nílé fàájì pẹ̀lú ọmọ rẹ̀, àti ibi tó ti rìnrìn àjò kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà sórí ayélujára, tó sì ń fọgbọ́n sọ̀kò ọ̀rọ̀ sí Portable. Ọ̀rọ̀ náà báwọn ará Ìbàdàn kan nínú, wọ́n sì ti lérí sí Portable pé àfi kó kọ́rọ̀ tó sọ yìí jẹ, kó túbá, kó sì tọrọ àforíjì lórí ohun tó sọ náà. Bó tilẹ̀ jẹ́ pé Portable tọrọ ìdáríjì, kò jọ pọ́rọ̀ náà tí ì tanná àwọn ọmọ Ìbàdàn kan, nítorí wọ́n ti ń lérí pé ọjọ́kọ́jọ́ tọmọkùnrin olórin tó fẹ́ràn jọ̀ngbọ̀n tẹnu kì í sì sìn lára rẹ̀ òun bá wá sílùú Ìbàdàn yóò jiyàn rẹ̀ níṣu. Ṣùgbọ́n òwe Yorùbá tó sọ pé bá lọ bá lọ, àbọ̀ àbọ̀ tí ń ṣe mọ́mọkùnrin olórin náà lára o, ó sì ti ń kọ́rọ̀ tó sọ ń pa àwọn ará Ìbàdàn jẹ́ báyìí nítorí ohun tó fẹ́ ṣe níbẹ̀. Ẹ̀bẹ̀ ló kù sí Portable ń bẹ̀ pé káwọn ọmọ bíbí ìlú Ìbàdàn tóun ti sọ̀rọ̀ sí jọ̀wọ́ fọwọ́ wọ́nú kí wọ́n dáríjì òun, ó lóun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ohun tó fàdí ẹ̀bẹ̀ tí Portable ń bẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lóde eré kan tọkànnú àwọn olórin ìlú Ìbàdàn ní Táyé Currency pè é sí. Táyé ló kó àwọn olórin jọ láti fi dáwọn èèyàn ìlú Ìbàdàn lárayá lásìkò ọdún yìí, tó sì pé Portable gẹ́gẹ́ bí ọ̀kan nú àwọn tí yóò kọrin ń bẹ̀. Ṣùgbọ́n bí ìwọ bá ṣe rere, ara kì í àyà ọlọ́rọ̀ dà fún Portable nítorí ẹ̀rù ń bà á láti lọ sílùú Ìbàdàn, nítorí wọ́n ti lérí pé lọ́jọ́kọ́jọ́ tẹ́gùn ẹ̀ bá ṣẹ́ lùú Ìbàdàn yóò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Portable sì ti gbowó eré lọ́wọ́ Currency, ó lóun ti ná, èyí tó túmọ̀ sí pé bí wàhálà ò bá fẹ́ di méjì lọ́rùn rẹ̀, ó gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti wà níbi kọ́nsáàtì tí wọ́n fẹ́ ṣe yìí tàbí kó dówó olówó padà fún un.
Èyí tọmọkùnrin náà ò ṣetán láti ṣe. Èyí ló mú kí Portable gborí ẹ̀rọ ayélujára lọ tó sì ń bẹ̀bẹ̀ pé ẹ̀yin fans mi, bóyá kẹ́ ẹ má bínú o, Táyé Currency ti tẹ́wọ́ o, wọ́n fẹ́ẹ́ ṣe concert, ó sì ní mo gbọ́dọ̀ wà níbẹ̀. Táyé Currency, àgbà awo fújì, wọ́n fẹ́ẹ́ ṣe concert nìbàdàn. Ẹ̀yin fans mi nìbàdàn, bóyá kẹ́ ẹ má bínú, kẹ́ ẹ dáríjì mí lórí ọ̀rọ̀ oní POP yẹn. Ṣé ẹ ṣì ń bínú ni? Ẹ̀yin náà lẹ ní mí, ọmọ Ìbàdàn náà ni mí. Ẹ ṣàánú mi, ẹ fojú àánú wò mí, ẹ daṣọ àṣírí bò mí, ẹ dà mí mọ́mọ́ tọ́. Ẹ jọ̀wọ́ gbogbo Ìbàdàn, Táyé Currency ti tẹ́wọ́ o, owó ò sì ṣeé dá padà o, kò sì ṣeé má lọ. Ẹ̀yin fans mi, kò ní bàjẹ́ fún yín o. Báyìí ni Portable bẹ̀rẹ̀ sí bá àwọn olólùfẹ́ rẹ̀, pàápàá jùlọ àwọn tí wọ́n jọmọ bíbí ìlú Ìbàdàn, pé kí wọ́n jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ sọmọkùnrin olórin náà tí wọ́n ń bú pé ṣọ́nà tó yẹ kó fi wá tọrọ ìdáríjì nìyẹn. Bóyá àwọn ọmọ Ìbàdàn tí Portable sọ̀kò ọ̀rọ̀ sí yóò gbẹ̀bẹ̀ rẹ̀ tàbí wọn ò ní í gbà á, òdìjọ́ tẹ́rẹ́ náà bá wáyé ká tó lè sọ.